Ní orúkọ ti Jésù Kristi, ó ní mò ń kí gbogbo wa káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àkókò yìí. Ẹ̀kọ́ tí à ń tẹ̀síwájú nínú rẹ̀, òun náà ni mo pè ní nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ ìkẹtàlá òun ni ẹ̀kọ́ tòní. Ohun tí a ó gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ ìkẹtàlá yìí, òun náà ni mo pè ní ìrìn àjò àti padà sọ́hùn kọjá ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Rin tiẹ̀ kí n rin tèmi ni ọ̀rọ̀ náà dà láàrin Lọ́ọ̀tì àti ìyàwó rẹ̀. Ìrìn àjò àti padà sọ́hùn kọjá ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Rin tiẹ̀ kí n rin tèmi ni ọ̀rọ̀ náà dà láàrin Lọ́ọ̀tì àti ìyàwó rẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ wa tí a ti ń bá bọ̀ nínú ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn, ibẹ̀ ni Ọlọ́run ti ń kì wá nílọ̀ láti sá àsálà fún ẹ̀mí wa. Òjò ìparun ayé sú dẹ̀dẹ̀. Jésù Olùgbàlà sì ti ṣètò ìgbàlà fún gbogbo àwọn tó jẹ́ àyànfẹ́ rẹ̀ láti lè gbà wọ́n nínú ìbínú tó ń bọ̀. Fún gbogbo ẹni tó bá gba Jésù yìí ní tòótọ́ tí wọ́n sì ń ṣèfẹ́ rẹ̀, wàhálà tí ń bọ̀ wá báyé kò ní í kàn wọ́n. Ní àkókò Nóà, kí òjò ó tó rọ̀, ó ní Ọlọ́run ti ṣètò ìgbàlà fún àwọn tó ṣe tán láti gba ohun tí Nóà sọ àti kọ́kọ́ kan ọkọ̀ ṣáájú. Ìgbà tí kún omi dé, omi yìí ò lè gbá wọn lọ nítorí wọ́n ti wà nú ọkọ̀. Fún gbogbo àwọn tó fayé wọn fún Jésù, nígbà tí wàhálà ayé bá dé, òjò ìbínú Ọlọ́run tó sú dẹ̀dẹ̀ lórí ayé, ìgbà tó bá ṣetán tí yóò rọ̀, kò lè kàn wọ́n nítorí wọ́n ti wà lọ́dọ̀ Kristi. Ìwọ náà làkàkà o, rí i pé o wà ní ọ̀dọ̀ Kristi. Ọ̀nà tó sì fi wà ńbẹ̀ náà ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló ń tọ́ka wá sí ní gbọmọgbọmọ ní gbogbo ìgbà. Nínú ẹ̀kọ́ ìkẹtàlá ẹ̀kọ́ wa fún tòní, nítorí kí a lè padà sọ́hún, ohun tá ó gbéyẹ̀wò náà ni mo pè ní ìrìn àjò àti padà sọ́hún kọjá ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ìrìn àjò àti padà sọ́hún kọjá ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ọ̀rẹ́ mi ètí ìmúra, èmi náà ò tí ì múra. N ó dúró de ọ̀rẹ́ mi títí yóò fi ṣe tán. Òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nu, ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nu. N ò tiẹ̀ lè lọ òde ọ̀nà mọ́jàre nítorí ọ̀rẹ́ mi náà lọ. Ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nu. Èèyàn lè pinnu pé òun ò lọ òde kan, bóyá nítorí ọkọ rẹ̀ sọ fún un wípé òun ò fún un láṣẹ. Wọn ò fààyè gbà ó, wọn ò gbọ́dọ̀ rí ọlọ́dẹ òun, ò gbọ́dọ̀ lọ́wọ́. Hallelujah. Ìrìn àjò òde ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nu. Rí tiẹ̀ tó bá ti di ọ̀rọ̀ ká lè padà sọ́hùn, tó bá ti di ọ̀rọ̀ ìrìn àjò sí ìjọba ọ̀run, àìkó àǹkó rẹ̀, àìkó àǹkó rẹ̀. Ní tiẹ̀ kí irin tèmi ni ọ̀rọ̀ náà dà láàrin Lọ́ọ̀tì àti ìyàwó rẹ̀. Ẹ̀kọ́ kíkà wá wà nínú ìwé Genesis orí 19 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 29. Genesis 19:12 to 29. Ohun tó wà nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo tọ́ka wá sí. Ibẹ̀ ni àwọn áńgẹ́lì ti ṣètò ìgbàlà Lọ́ọ̀tì ní yàjóyàjó. Yàjóyàjó ni o. Díẹ̀ ló kù kí Lọ́ọ̀tì ó forí kó.
Bí èyí bá ṣe àánú Ọlọ́run lórí Lọ́ọ̀tì, tí èyí bá ṣe wípé Lọ́ọ̀tì jẹ́ elétí ọmọ, ìparun Sódómù ọ̀bá kan Lọ́ọ̀tì, kò bá kan ilé rẹ̀. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú àyá tí àwọn áńgẹ́lì yìí ní tí wọ́n fi pa Sódómù run, wọ́n gbìyànjú ohun gbogbo tí wọ́n lè ṣe lórí ìdílé Lọ́ọ̀tì kí lè wọ́n mọ̀ bá ní ipa àti ìpín nínú òjò iná tí Ọlọ́run fẹ́ rọ̀ sí orí Sódómù àti Gòmórà. Àárín ìṣẹ́jú àyá, àwọn áńgẹ́lì sáré kéde ìwàásù fún Lọ́ọ̀tì. Bí èsì sọ fún Lọ́ọ̀tì tán nípa ohun tí wọ́n fẹ́ wá ṣe ní Sódómù àti Gòmórà, wọ́n fún Lọ́ọ̀tì ní àyè díẹ̀, àyè kékeré. Lọ́ọ̀tì dìde, gbogbo tó o bá ní níhìn, ọ̀yà mọ̀ kó mọ̀ kó mọ̀ kó mọ̀ kó mọ̀ kó. Àwọn èèyàn tó o bá ní nílùú ìtètè lọ sọ fún wọn, á pa Sódómù àti Gòmórà, á parẹ́. Ìwà búburú wọn ó pọ̀ níwájú Olúwa. Níbi ọdún díẹ̀ sẹ́yìn, a kọ́ ẹ̀kọ́ kan tí a pè ní Sódómù ò ní Bíbélì. Sódómù kò ní Bíbélì. Wọn ò ní olùṣọ́ àgùntàn, wọn ò ní wòlíì, wọn ò ní pásítọ̀, wọn ò ní olùkọ́ni. Sódómù ò ní ajíhìnrere. Ọlọ́run pa wọ́n run, Ọlọ́run pa wọ́n rẹ́ nítorí ìwà wọn ò dáa. Báwọn èèyàn yóò bá ní Bíbélì, tí wọn ò ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí Ọlọ́run retí ń tọ́ dánú ayé wọn, tí ayé wọn ò sì mú ń tọ́ dá jáde, tọ́lọ́run wá pa wọ́n run, tọ́lọ́run nà wọ́n, tọ́lọ́run fi òjò iná nà wọ́n lẹ́gba. Mélòó mélòó ni ayé ìsinsìnyí yìí, àkókò tiwa yìí tá a ní Bíbélì, àkókò tiwa yìí tá a ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, tí àwọn àpọ́sù wà, tí àwọn wòlíì wà, tí àwọn olùṣọ́ àgùntàn wà, tí ayé rere wà, tí olùkọ́ni wà, tí ìwà ẹ̀ṣẹ̀ tó wá ń gbogbo ní inú ayé tí a wà yìí, tí ìwà ẹ̀ṣẹ̀ gbogbo nínú ìjọ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó mélòó wá ni Ọlọ́run ó fi ìbínú rẹ̀ jẹ ayé níyà? Torí náà, tó bá ti di ọ̀rọ̀ nípa àti padà sọ́hun, ó èrè tiẹ̀. Òtítọ́ tó dájú ni wípé púpọ̀ nínú àwọn tá à ń rí ní ṣọ́ọ̀ṣì lónìí, wọn ò ní àfojúsùn àti padà sọ́dọ̀ Kristi. Ogun ló gbé ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìjọ, kì í ṣe wípé wọ́n gba Kristi ọ̀hún ní tòótọ́. Àwọn kan wò tá à ń wò ṣe ìgbàgbọ́ lónìí tó jẹ́ wípé ọ̀pọ̀ ti ṣàṣìṣe, ọ̀pọ̀ ṣàṣìṣe nípa mímú wo àwọn kan láti ṣègbàgbọ́ nínú ìjọ lónìí, níbi tí a ti ń pe ara wa láti béèrè bóyá ó lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday. Ẹ ló ya Máyọ̀wá, bó ní sẹ́ lọ ṣọ́ọ̀ṣì lọ́la? À ẹ ó ṣe jàre, ìyá David, èmi ò lọ ṣọ́ọ̀ṣì o, mo fẹ́ sinmi lọ́la. Níwọ náà bá yá àtúgèrè tó ti wé àwọn ilẹ̀ tó ti ń pa á mọ́ láti lọ sílé Olúwa, nítorí pé ọ̀rẹ́ rẹ ò lọ, nítorí pé ọ̀rẹ́ rẹ ò lọ. Òun wò yàn ṣe ìgbàgbọ́. Ìrìn àjò àti padà sọ́hun kọjá ìrìn àjò òdi ẹlẹ́gbẹ́jẹgbẹ́ o. Retí ẹ kí n rin tèmi. Ohun tó kó Lọ́ọ̀tì yọnu tí ọ̀jẹ̀ kò náà bá ìparun Sódómù rìn. Èèyàn ránú Olúwa, ènìyàn tí Ọlọ́run dá, ìdátọ́ Ọlọ́run dá wa, a ní agbára àti yan ohunkóhun tó wù wá. Alágbára láti yan ohun tó wù wá. Àpẹẹrẹ yìí gan ni a rí nínú àwọn bàbá àti ìyá ńlá wa àkọ́kọ́ nínú ọgbà Édẹ́nì. Ẹ gbọ́ o, Ọlọ́run lè pa wá láṣẹ tàbí fún wa ní òfin nínú àwọn ohun tí a gbọ́dọ̀ yàgò fún, ṣùgbọ́n Ọlọ́run ò lè kàn ń pa fún wa láti ṣe é ní dandan. Ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ìdátọ́ Ọlọ́run dá wa, Ọlọ́run dá wa láti yan tá a bá fẹ́. Ohun gbogbo ni Ọlọ́run lè ṣe, ṣùgbọ́n nínú ìpinnu àti ìfẹ́ ọkàn wa láti tẹ̀lé tàbí láti má tẹ̀lé, Ọlọ́run ò lágbára lórí ẹ̀. Hallelujah. Ọwọ́ wa ló kù sí. Ọlọ́run ò lè fi dandan mú wa pé ká ṣe ìfẹ́ òun ní tipátipá. Praise the Lord. Àwa ló kù sí lọ́wọ́ Kò sí ní tá a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Ẹ̀hẹ́, ká sọ pé Ọlọ́run o, ẹ̀ n tí mo fẹ́ kó fún mi rèé, tó o bá ti fún mi ò ní sí ọ. Àìdé ìjọba ọ̀run rẹ ọ̀tọ̀ Ọlọ́run ló sì. Hallelujah. Àìdé ìjọba Ọlọ́run rẹ ọ̀tọ̀ Ọlọ́run ló sì. Oore ọ̀fẹ́ la rí gbà ní àkókò oore ọ̀fẹ́ tá a wà yìí. Bẹ́ẹ̀ bá bí ọ̀pọ̀ tí wọ́n ní àwọn ti gba Jésù rí tí wọn wà tẹ̀lé Jésù mọ́, kí ló dé tẹ́ ẹ kúrò lẹ́yìn Jésù? Wá sọ wípé torí pé gbogbo táwọn fẹ́ kí Jésù ó ṣe, Jésù ò ṣe fáwọn. Ojú rẹ̀ ta mi, ojú rẹ̀ ta mi. A rò pé Jésù ó pè dọ́là, Jésù ó pè náírà. Hallelujah. Ọ̀pọ̀ tó rí wípé kí ohun gbogbo lè dẹ̀ lọ́rùn nínú ìrìn àjò ayé, àìtó rẹ̀ ló yẹ gba Jésù. Ṣùgbọ́n gba gbogbo nǹkan wá lè kókókó ní ìsìn, èmi ti fẹsẹ̀ yìí délẹ̀ o, ń wọ̀n tẹ̀lé Jésù mọ́. Báwa bá dé ìjọba ọ̀run, kò ta Ọlọ́run ló sì. Jésù pẹ̀lú sọ wípé bí gbogbo ayé ìbá dé ìjọba ọ̀run, àyè kù lọ́run o. Jésù tún wípé bí gbogbo ayé yìí tí wọ́n bá pàdánù ọ̀run, tí wọ́n kọ̀ tí wọ́n ò dọ́run, Jésù wípé ààyè ò ṣófo. Ẹ ò rí pé ọwọ́ tiwa báyìí ló kù sí. Jésù ló ń kó tí ó pàdánù, bóyá o mórí délé tàbí o mórí délé, bóyá o mórí bọ́ tàbí orí rẹ sọnù, Jésù ló ń kó tí ó pàdánù. Ènìyàn tí Ọlọ́run dá ní agbára láti yẹn tó bá wù ú. Lónìí o lè pinnu wípé ó sin Ọlọ́run, lónìí o sì tún lè pinnu pé ó sin Ọlọ́run mọ́. Ọlọ́run ò ní bínú sí. Ìyà rẹ̀ ń bẹ lásùn nára. Ó lè kú ònú ìrìn àjò gbàgbọ́ lónìí kó o sì tún padà di alátakò Jésù. Àárín ọ̀pọ̀lọpọ̀ wọn lórí móhùnmáwòrán, àárín ọ̀pọ̀lọpọ̀ wọn lórí ẹ̀rọ ayélujára, wọn láwọn ti gba Jésù gbà kan rí. Ẹnìkan tiẹ̀ sọ wípé òun ti jẹ́ pásítọ̀ rí, òun ti níjọ rí, òun ti wá rí òtítọ́, òun ti wá mọ̀ kedere báyìí wípé Jésù yẹn sọmọ Ọlọ́run. Ọ̀kárí o, ìyà rẹ̀ ń bẹ ní àsùnnára ìsìn kọ́. Ọlọ́run mú sùúrù báyìí fún olúkúlùkù wa, ṣùgbọ́n ọjọ́ kan wà tó ti yàn láti ṣe ìdájọ́ ayé. Ọjọ́ náà lọ̀rọ̀ rẹ̀ ò ní gbọ́. Ó sunkún, ojú rẹ̀ ọ̀fọ̀. Hallelujah. Ó ké, ó ní rẹ́rìn ọ̀lẹ́kún, torí ní agbègbè ibi tó tiẹ̀ ti bára rẹ̀, agbègbè ẹ̀kan ni ẹ̀ẹ́dọ̀ máa ké, ìwọ àti àwọn aláìwà bí Ọlọ́run. Hallelujah. Ọlọ́run fúnra rẹ̀ mọ̀ wípé ọkàn ènìyàn le lọ́pọ̀lọpọ̀. Ìdí gan nìyí tí Ọlọ́run fi gbé òfin àti ìjìyà rírú òfin kalẹ̀ ní àkókò Mósè. Ọlọ́run fún ayé lófin ní àkókò Mósè. Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní òfin ní àkókò Mósè kó lè bá a dàbí ìjánu fún wọn. Ṣùgbọ́n sẹ́yìn ràn wọ́n bí nínú òfin àti ìjìyà tó lé tó tẹ̀lé àwọn ohun tí Ọlọ́run fẹ́ tó fẹ́ ká ṣe yìí, àwọn èèyàn ò tó fi gbogbo ara tẹ̀lé. Bẹ́ẹ̀ ni nínú ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe yìí ní àkókò Mósè, àwọn èèyàn tó ń dọ́gbọ́n sí, àwọn ẹlẹ́ṣẹ̀ ń bẹ ń gbà náà. Bó tiẹ̀ jẹ́ wípé òfin àti ìjìyà wà pé tó o bá ṣe èyí, ń tá a ṣe fún ọ rèé. Praise the Lord. Ẹ jẹ́ fún wa díẹ̀ nínú àwọn àpẹẹrẹ òfin tó mú ìjìyà dání. Díẹ̀ ní ọ̀pọ̀ o. Àkọ́kọ́, ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́ ní ọjọ́ ìsinmi ni Olúwa wípé kí wọ́n sọ ní òkúta. Ìwé Exodus orí 31 ẹsẹ̀ 15, ẹsẹ̀ 14 sí 15. Exodus 31:14 and 15. Olúwa sọ fún Mósè pé, Mósè, sọ fún ọmọ Ísírẹ́lì o, ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ ṣe iṣẹ́ tẹ́ ẹ bá ti gbà mú lọ́jọ́ ìsinmi, ikú lẹ̀rọ ẹ̀, ikú òní ẹ̀rọ rẹ̀, wọ́n sọ onítọ̀hún lókùúta pa ni. Ìgbà tí òfin yẹn jáde àti ìjìyà eléyìí tó rọ̀ mọ́ sáwọn èèyàn wà á rú, wọ́n rú. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ nìkan nínú ìwé Nọ́mbà orí 15, ìwé Númérì nínú orí 15, ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ 36.
Nọ́mbà 15:32 to 36. Ìwé Númérì orí 15, ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ 36. Ó wí pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní aginjù, wọ́n rí ọkùnrin kan tí ń ṣẹ́ igi ní ọjọ́ ìsinmi. Àwọn tí ó rí tí ń ṣẹ́ igi, wọ́n mú tọ̀ Mósè àti Árónì wá àti gbogbo ìjọ. Wọ́n sì há ọkùnrin mọ́ ilé ìdè, nítorí tí a kò tí ì sọ bá ó ti ṣe ọ̀rọ̀ rẹ̀. Olúwa sì sọ fún Mósè pé pípa ni a ó pa ọkùnrin náà. Gbogbo ìjọ ni yóò sì sọ ní òkúta pa lẹ́yìn ibùdó. Gbogbo ìjọ sì mú wá sẹ́yìn ibùdó, wọ́n sì sọ ní òkúta. Ọkùnrin sì kú bí Olúwa ti pàṣẹ fún Mósè. Hallelujah. Ọlọ́run gbé òfin àti ìjìyà tó le, ó gbé kalẹ̀ ní àkókò Mósè láti lè darí àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n tó ń rú. Ìbálòpọ̀ kò tọ́ ní ìjìyà ikú wà fún. Bàbá lọ kàwé Léfítíkù orí 20, ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 16, ẹ rí oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ kò tọ́ tí Ọlọ́run gbé ìjìyà lé lórí. Ikú ni o. Tó bá ṣàgbèrè, tó ṣe panṣágà, wọ́n pa onítọ̀hún ni. Tó bá bá ẹranko dàpọ̀, wọ́n pa onítọ̀hún ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún jáwò kan nínú àwọn òfin tó ní ìjìyà tó le. Wòlíì èké tí ọwọ́ bá tẹ̀ ni Olúwa wípé kí wọ́n pa nínú òfin Mósè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí lolúwa wí. Ẹ lákòókò Mósè tọ́lọ́run ò sì rán, tí wọ́n sì ṣèwádìí, tí wọ́n rí wípé ìwọ ló dá sí ara rẹ jẹ́, o ti lọ, o ti kú, o ti kú dèsìn, wọ́n pa ọ́ ni. Hallelujah. Ẹ rí i pé lákòókò tiwa, ìjọ lọ yẹ́ rí yẹ, èyí ọ̀sán gbọ́dọ̀ ló pé, èyí tó wọ́n sọ gbọ́dọ̀ ló pé, ẹni ẹlòmíì ṣe pé alẹ́ àná lọ́lọ́run pé òun, alẹ́ àná ni o, kí ní ọ̀nà òsì tó mọ́ ìjọ ti wù. Hallelujah. Tágbé àkókò Mósè ní bọ́wọ́ bá tì ọ́ wípé èké wòlíì ni ọ́, ó kú ni, kò sẹ́rọ̀ rẹ̀. Gbogbo àwọn oníjìbìtì ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń gbalẹ̀ onílẹ̀, gbalẹ̀ onílé, gba dúkìá òun dúkìá, fìràn gbowó lọ́wọ́ àwọn èèyàn, máa sọ ìran ibi nítorí owó. What? Ẹ ti kú tán. Kí lẹ sọ? Ẹ lọ́lọ́run òbínú báyìí iná mo ti sọ ṣáájú nínú ẹ̀kọ́ yìí. Ọlọ́run mú sùúrù ni o. Àsìkò sùúrù rẹ̀ sì fẹ́ẹ̀ dópin. Bẹ́ẹ̀ ni, àsìkò sùúrù rẹ̀ ẹ̀ ọ́ fẹ́ẹ̀ dópin. Ìgbà náà lóòótọ́ wá jìyà ayérayé. Máa fi rọ́gba dúkìá lọ́wọ́ àwọn èèyàn, máa jíṣẹ́ ohun tí Ọlọ́run ò rán ọ, máa rún tútù mọ́ gbígbẹ nítorí ọ̀fẹ́ dà ọ̀fẹ́ dà nínú iṣẹ́ Olúwa. Máa bà sí Olúwa jẹ́, máa fẹnu gbóbi ní òrìṣà lóru. Tó bá di ní ojúmọmọ ṣọ́ọ̀ṣì, máa kí aleluya. Fagbára òkùnkùn sí àtìlẹ́yìn rẹ nínú iṣẹ́ Olúwa. Máa fi ara rẹ bí ìránṣẹ́ Ọlọ́run lójúmọmọ fún ọmọ ìjọ. Ìyà rẹ ń bẹ lásùn nára, ìyà rẹ ń bẹ lásùn nára. Gbogbo ń tó rò pòǹbò ní ìsìn kó bò ó bò ó jìyà ẹ̀. Olúwa ti yan ọjọ́ kan nínú èyí tí yóò ṣèdájọ́ ayé. Ìwé Deuteronomy orí 13 ní ẹlọ́kọ ẹsẹ̀ 1 sí 5. Ibẹ̀ ni Olúwa ti gbé òfin kalẹ̀ pé wòlíì èké tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ gbámú, ẹ pa, nítorí ó jí iṣẹ́ tí Olúwa ò rán. Ẹ já wo ẹyọ kan sí. Òfin ohun tí o bá ṣe ní òdiwọ̀n ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ ní àkókò Mósè. Òfin ohun tó o bá ṣe ní òdiwọ̀n ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ ní àkókò Mósè. Ìyẹn ni òfin tí a pè ní òfin ojú fún ojú. Tó o bá wo ọmọ ọlọ́mọ, tó o bá wò sùnsùnsùn, tó rí pé ọ̀sẹ̀ nìkan kan bí ọmọ ọlọ́mọ, tó o wá lẹ́ ń kó, tó o kàn ń kó gbéra, bí wọ́n bá rí ọ, tó o bá ti bímọ, wọ́n wàá mú ọmọ tiẹ̀ náà, wọ́n wàá là ń kó. Èyí ò ní wípé ìwọ náà ó rí bí ṣe é rí. Praise the Lord. Owó oko olóko sòsòsò lọ́ba sọ̀nà sí, wọ́n wàá lọ sóko tiẹ̀ náà, wọ́n sọ̀nà sí. Bọ́ọ̀bà sì lóko, ìjìyà mẹ́wàá tí wọ́n ó fún ọ. Owó ẹnìkan sòsòsò lọ́ba gun lọ́bẹ̀ lójúlójú bá fọ́, ó ní wàhálà o.
Wọn ò tì ọ́ mọ́lé o, ọ̀rọ̀ rẹ ti kọjá tìmọ́lé o. Sórí bó ṣe fún ẹni ẹlẹ́ni lójú, wọ́n wàá mú ojú tiẹ̀ náà, wọ́n fọ́. Tó o bá fún ẹnìkan lójú ọ̀tún, wọ́n fọ́ ojú ọ̀tún tiẹ̀ náà. Ní àkókò Mósè, bó o bá fún ẹnìkan lójú òsì, wọ́n fọ́ ojú òsì tiẹ̀ náà. Ẹ dákun, ẹjọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kó sí ń bẹ́ẹ̀. Bó ronúpìwàdà ọkàn, ronúpìwàdà fúnra rẹ̀ ni ó jìyà tó o ṣe. Tó o bá lọ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ẹnìkan lọ́nà àìtọ́, wọ́n pa kẹ́tẹ́kẹ́tẹ́ tiẹ̀ náà. Ìwé Ẹ́kísódù orí 21, ẹ lọ kà ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 35, Exodus 21:23 to 25. Ìyẹn ará, gbogbo ọgbọ́n ni Ọlọ́run dá lórí ìran ènìyàn pẹ̀lú gbogbo ìlàkàkà Ọlọ́run lórí ènìyàn, pàbó náà ní gbogbo rẹ̀ já sí. Ọlọ́run fẹ́ dá ọkàn èèyàn padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run fẹ́ dá ìran èèyàn padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo ìlàkàkà Ọlọ́run lórí ìran ènìyàn, pàbó náà ni. Ọdẹ ẹjẹ tó ṣe lé ẹjẹ gbé òfin kalẹ̀ fún wọn, kí òfin yẹn máa darí wọn láti lè máa bẹ̀rù mi, ká máa pa òfin mi mọ́. Ọ̀rọ̀ ayé ò gbọ́, ọ̀rọ̀ ayé ò gbọ́. Ọ̀dà o, ọ̀dà bíi wípé òfin ti le jù fún wọn o. Níta ṣe rèé, ẹja rán Jésù sí wọn. Wọ́n tó rán Jésù jẹ́ o God, hallelujah o. Ọgọ́ lọ́wọ́ sàṣàánú ayé ni àtúnrán Jésù sàyé ẹ̀ tó pa á. Hallelujah. Nípa ìbùwọ̀n ẹ̀jẹ̀ rẹ̀ ẹ bá gbà wàhálà. A wá sọ wípé ẹnikẹ́ni tó bá ti wá sọ́dọ̀ Jésù á gbà á là, yóò sì bọ́ lọ́wọ́ ọ̀bìnú Ọlọ́run tó ń bọ̀ wá bá ayé. Ẹ tún sọ wípé ẹ gba Jésù kankan jàre, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí ìyá rẹ̀ ń bẹ lásán náírà tó jẹ tóyò. Ẹ̀gbọ́n o, níbi tí ìfi Ọlọ́run tó dé fúnra ènìyàn, níbi tó lọ́run nífẹ̀ẹ́ wa dé, kí Ọlọ́run ó tó bínú dé òpin, Ọlọ́run ti kọ́kọ́ máa ń rán ìkìlọ̀ síwájú. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run ó tó bínú, yóò ti kọ́kọ́ rán ìkìlọ̀ ṣáájú. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ. Ókè Ádámù àti Éfà nílọ, ṣùgbọ́n wọn ò gbà. Ẹ má jèso yìí ó, wọ́n sì jẹ́. Ọ̀rán Nóà sí ayé ìgbàanì kí omi ó tó gbé ìran ènìyàn lọ. Ọlọ́run ti kọ́kọ́ rán Nóà ṣáájú lọ kéèyàn ó sì wàásù fún 120 years, ogógún lọ́nà 6 ọdún. Kí ẹnìkankan nínú àwọn èèyàn gbà náà kí wọ́n mọ̀ sí gbànú àgbọ̀, wọn ò sì gbànú àgbọ̀. Àfi Nóà nìkan àti ilé rẹ̀, Nóà nìkan àti ilé rẹ̀, Nóà nìkan lódìdí ayé ńgbà náà. Nóà wàásù, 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 àfìgbà gbogbo ayé ìgbà náà tó ṣègbè. Máa wípé Ọlọ́run ò lè bínú sí ìran èèyàn, máa sọ bẹ́ẹ̀ ẹ̀yin o, máa fi ọkàn ara rẹ balẹ̀ inú ìyà tí ń bọ̀ wá jí ọ́. Máa sọ pé ni wọ́n pàjáre tí wọ́n dé nínú náà rún àpáàdì rí ni. Máa sọ wípé Ọlọ́run onífẹ̀ẹ́ lọ́lọ́run wa, kò lè sẹlẹ́sẹ̀ sínú náà yóò kú. Máa sọ wípé ẹ̀kọ́ èké ni ẹ fàyà, ọjọ́ náà ń bọ̀ tọ́mọ̀ kí Ọlọ́run ó tó bínú láti fi omi pa ayé rẹ́. Ọlọ́run ti rán ìkìlọ̀ ṣáájú, ó rán Nóà, ṣùgbọ́n àwọn èèyàn gbà, omi sì gbé wọn lọ. Ó rán Jónà sí Néfè kí wọ́n má bàa ṣègbè. Kí Ọlọ́run ó tó pa Sódómù run, ó rán Lọ́ọ̀tì sí wọn ní wìrìwìrì wìrìwìrì. Ìyẹn ni wípé wọn ò lákòókò mọ́. Lọ́ọ̀tì sáré jáde lọ sọ fún, lọ sọ fún, lọ sọ fún, lọ sọ fún gbogbo tó bá níbí. Ṣùgbọ́n ṣe ní láàánú. Nóà ó ti bá àwọn èèyàn Sódómù, ó ti bá wọn dọ́rẹ̀ẹ́, ó bá àwọn èèyàn Gòmórà, ó bá wọn dọ́rẹ̀ẹ́. Inú ọmọ rẹ̀ tó jóbìn, ó ti fi fún wọn. Ẹ jẹ́ n bá ń fọ ọmọ mi obìnrin dọ́rẹ̀ẹ́, káyé náà lè gbà mí nílùú yìí. Ṣùgbọ́n ó kù ọmọbìnrin méjì péré. Àmọ́ iye ọmọ Lọ́ọ̀tì tó jóbìn tó ti yọ̀ǹda sí Sódómù. Ṣùgbọ́n Bíbélì jẹ́ á mọ̀ wípé Lọ́ọ̀tì jáde lọ bá àwọn tó fẹ́ àwọn ọmọ rẹ̀. Ìparun ń bọ̀ náà lù yìí ó, ẹ dìde, ẹ jẹ́ á máa sá lọ. Bíbélì wípé ńṣe ni Lọ́ọ̀tì ló dàbí ẹlẹ́yà lójú àwọn àna rẹ̀. Ó ṣeéṣe kí àwọn ọmọ Lọ́ọ̀tì tẹ́tí wà lé ọkọ̀ gọ́mọ pé dádì wà bá wà èèjókòó ara yìí jẹ́.
Ọlọ́run wo ni ó pa Sódómù run? Ọlọ́run wo ni ó pa Gòmórà run? Dádì wa, dádì wa, níbo lọlọ́run ọ̀hún wà? Ọmọ ṣe o, torí pé tí Lọ́ọ̀tì rí, àwọn ò rí, wọn ò sì dá Lọ́ọ̀tì lóhùn. Hallelujah. Tí ó bá tó àkókò tí Ọlọ́run dá láti mú ọ̀rọ̀ ayé wá sí ìparí, láti mú ọ̀rọ̀ ayé wá sí òpin, ìṣẹ́jú kan ò ní lé tí ayé ò fi kábàámọ̀. Kákòókò náà ò tó dé, bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀. Hallelujah. Olúwa mú ilé Lọ́ọ̀tì jáde ní Sódómù pẹ̀lú ìkìlọ̀ àjòbí iná. A mú ilé Lọ́ọ̀tì jáde kúrò ní Sódómù pẹ̀lú ìkìlọ̀ àjòbí iná. Ẹ gbọ́ o, ṣáájú ìparun Sódómù ni àwọn áńgẹ́lì tí ó fẹ́ pa Sódómù run ti mú Lọ́ọ̀tì jáde àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjì àti dúkìá wọn. Wọ́n mú wọn jáde pẹ̀lú ìkìlọ̀. Kí ni ìkìlọ̀ náà? Ìkìlọ̀ yóò wà nínú ìwé Genesis orí 19 ẹsẹ̀ 17, Genesis 19:17. Ó wí pé ó sì ṣe nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán ni ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn rẹ, bẹ́ẹ̀ ni kí o má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sá àsálà lọ sí orí òkè kí ìwọ kí o má bàa ṣègbé. Ẹ wá jẹ́ wo àkíyèsí kan nínú ẹsẹ̀ ọ̀rọ̀ náà tí mo kà yìí o, Genesis 19:17. Ẹ rí i pé gbólóhùn yẹ ẹnìkan ṣoṣo ní ń dojú kọ. Ẹ jẹ́ n tó kà. Ó sì ṣe nígbà tí wọ́n mú un jáde, nígbà tí wọ́n mú un jáde sẹ́yìn odi tán ni ó wí pé sá, kìí ṣe pé ẹ sá. Hallelujah. Kìí ṣe wípé ẹ ṣe kíni, kìí ṣe wípé ẹ sá. Wọ́n wípé sá àsálà fún ẹ̀mí rẹ. Ó ń tọ́ka sí pé ẹnìkan ṣoṣo la bá sọ̀rọ̀. Ta ni? Lọ́ọ̀tì. Má ṣe wo ẹ̀yìn rẹ, ẹnìkan Lọ́ọ̀tì. Bẹ́ẹ̀ ni kí ìwọ, kí ìwọ, kìí ṣe kí ẹ̀yin, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀, ẹnìkan Lọ́ọ̀tì. Sá àsálà lọ sí orí òkè, ẹnìkan Lọ́ọ̀tì là ń bá sọ̀rọ̀ bí. Kí ìwọ kí ó má bàa ṣègbè, ẹnìkan là ń dojú ọ̀rọ̀ náà kọ, Lọ́ọ̀tì. Kí ló dé tá a lo ẹ̀yin, ẹ̀yin, kí ẹ̀yin, kí ẹ̀yin? Ohun tó wà níbẹ̀ rèé, Lọ́ọ̀tì lọ lórí ilé. Àṣẹ tó jáde sí Lọ́ọ̀tì yìí ni gbogbo àwọn aráalé rẹ̀ náà gbọ́dọ̀ tẹ̀lé. Ìlọ́fà tí ọ̀pọ̀lọpọ̀ fi jìnnà sọ́lọ́run lónìí, wọ́n á tiẹ̀ sọ wípé ìwé ìtàn àtayébáyé ni Bíbélì, a lè gbà á torí wípé kì í ṣèrànwọ́ ẹni Ọlọ́run bá sọ̀rọ̀. Ó rí báyìí, Lọ́ọ̀tì ní ọ̀rọ̀ náà dojúkọ, ṣùgbọ́n kan ilé ẹ̀. Ẹni tí ó bá mórí bọ́nú ayé ìsinsìnyí tá a wà yìí yóò fi ayé rẹ̀ fún Jésù pátápátá o. Èèyàn aránú Olúwa, mo wí pé Lọ́ọ̀tì ni àwọn áńgẹ́lì dojú ọ̀rọ̀ ìkìlọ̀ náà kọ, ṣùgbọ́n tí ìyàwó rẹ̀ jẹ́ òpè, ìyàwó Lọ́ọ̀tì ó jẹ́ òpè sí ìkìlọ̀ náà. Ìyàwó Lọ́ọ̀tì kò mọ̀ wípé àṣẹ tí Ọlọ́run pa fún Lọ́ọ̀tì kì í ṣe fún Lọ́ọ̀tì nìkan, bí kò ṣe fún gbogbo àwọn ará ilé rẹ̀. Hallelujah. Gbogbo ẹ̀yin ìyàwó àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin ìyàwó pásítọ̀, ìyàwó wòlíì, ẹ̀yin ìyàwó àwọn evangelist, ẹ máa bọ̀. Ẹ̀yin ìyàwó àwọn olùkọ́ni, ẹ máa bọ̀. Hallelujah. Ẹ gbọ́ o, ẹ̀yin ọmọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa bọ̀. Ibi ọ̀rọ̀ ti kàn yín rèé o. Ìyàwó àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀ nínú wọn máa ń sọ wípé ọkọ mi lọ́lọ́run pè, Ọlọ́run ò pè mí. Ẹnìkan kan mi járe, ìgbà tí Olúwa ń pè ọ́ ṣiṣẹ́ Olúwa, tí Olúwa pè mí ni, àbí mo mọ̀ ìgbà tí Olúwa pè ọ́, mi ò lè bọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ o, mi ò lè bọ́ ṣiṣẹ́ Olúwa o. Ẹ gbọ́ o, àṣẹ tí Ọlọ́run pa fún Lọ́ọ̀tì ó kan gbogbo ilé rẹ̀.
Ìwọ mọ́ sánà bí sẹ́ ìrànṣẹ́ ọkọ rẹ̀ ó ṣe dàrú, ìyá rẹ̀ ń bẹ lásùn nára. Gbogbo ẹ̀yin ọmọ ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fi ọwọ́ dẹgbẹrẹ múṣẹ́ ìránṣẹ́ bàbá yín, ẹ̀yin gan lẹ́tí ẹ̀fẹ́ di ọ̀kọ́ gbatúgbaká fún bàbá yín. Ìwà àrífín lé débi wípé bàbá ayé gan inú rẹ̀ máa ń bàjẹ́ wípé irú ọmọ wòrí, irú ọmọ Bẹ́líálì wòrí. Ṣé ọmọ ìránṣẹ́ Ọlọ́run ti múnú bàbá tàbí ìyá rẹ̀ dùn ní ọ́ ni àbọ̀mọ̀ bànújẹ́? Lọ́jọ́ Sunday, ìwọ lọ gbá bọ́ọ̀lù lọ, ọmọ pásítọ̀ tí ò lọ ṣọ́ọ̀ṣì, ọmọ pásítọ̀ tí ò lọ ṣọ́ọ̀ṣì, ọmọ ìyá ni ọ́, ọmọ sí àárọ̀ tí mímú ajá, ó wúlò fún nǹkan kan, ó wúlò fún èbó, ọ̀sọ́ọ̀tì fún ìjọba. Ìwọ wọn ò rí pé ogún yẹn ń gò, ìwọ wọn ò rí pé ọfà gbó, ọmọ ìránṣẹ́ ọlọ́, ọmọ kọ́mọ, ọmọ kọ́mọ, ọmọ lásán kejì ajá. Ọ̀rọ̀ rẹ̀ ń pa àwọn òbí rẹ̀ lẹ́kọ́, ọ̀sáàfẹ́ mórídélé, ọ̀rọ̀ rẹ̀ ọ̀sáàfẹ́ gbọ́, ọ̀rọ̀ rẹ̀ ọ̀fẹ́ gbọ́. Bàbá rẹ̀ ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, yẹ́ ẹ ti gbàwẹ̀ gbàwẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ogun ayé ẹ̀ sàlẹ̀ kókókókó sí náà ni. Ogun èṣù kọ́ bí ó sì ṣe ogun ara rẹ̀. Ọ̀sáàfẹ́ jí ayé yìí, ọ̀fẹ́ tẹ́ Sátánì lọ́rùn, ọ̀fẹ́ tẹ́ Sátánì lọ́rùn, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé wọ ojú ẹ. Ìwọ ló lu jìbìtì lọ́tún, ìwọ ló lu jìbìtì lósì. Ẹ̀rí ìrí ọ̀dà nínú ìlú débi pé ẹ̀rí ìrí ọ̀dà nínú ìjọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹgbẹ́ èyí o, gbogbo ènìyàn. Àìná ní ìyàwó Lọ́ọ̀tì lórí ìkìlọ̀ tí Ọlọ́run ṣe fún Lọ́ọ̀tì, ó ṣe àkóbá fún olúkúlùkù. Olúkúlùkù ní òru àgbélébú ẹ̀. Bọ́rọ̀ bá sì di ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, ìbá ní gbé. Bó bá wù ọ́, o lè gbé, bó sì wù ọ́, o lè gbé sọ́lẹ̀. Gbọ́ èyí, ìkìlọ̀ mẹ́ta tí àwọn áńgẹ́lì tẹ́ ṣe fún Lọ́ọ̀tì rèé. One, sá àsálà fún ẹ̀mí rẹ. Two, má ṣe wo ẹ̀yìn rẹ. Three, má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Èyàn ará, ó ṣeni láàánú. Ìyàwó Lọ́ọ̀tì bẹ̀rẹ̀ ìrìn àjò náà, kò sì dé òpin ẹ̀. Ó bẹ̀rẹ̀ rẹ̀, kò sì dé òpin rẹ̀. Àpẹẹrẹ ọ̀pọ̀ nínú àwọn ọmọ Ọlọ́run tí ó ní mórídélé nu. Wọ́n bẹ̀rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wọn ò lè dé òpin ẹ̀. Nínú sísá àsálà fún ẹ̀mí wọn ni ìyàwó Lọ́ọ̀tì ti padà sí ìkìlọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ó wípé má ṣe wo ẹ̀yìn. Ó sì ó rẹ̀fọ́ ẹ̀, ó tà sí àṣẹ náà. Ọmọ ṣe o, ìyàwó Lọ́ọ̀tì ọgbà kìlọ̀, ó sì di ọ̀wọ̀n iyọ̀, di ọ̀wọ̀n iyọ̀. Àwa lè béèrè pé kí ló ṣokùnfà bíyàwó Lọ́ọ̀tì ṣe bojú wẹ̀yìn? Kì í ṣe pé kí ló ṣokùnfà bó ṣe dọ̀wọ́n yọ. Ohun tó fà tó fi dọ̀wọ́n yọ ni pé ó bojú wẹ̀yìn. Ṣùgbọ́n kí ni wọ̀ lẹ́yìn gan-an? Kí ló fà tí orí rẹ̀ ò fi dúró, tí ò fi dúró, torí rẹ̀ ń fi mì? Bẹ́ẹ̀ tí wọ́n sọ wípé a lè gbàyè ìkórí ọmọ mi, orí ìyàwó Lọ́ọ̀tì tó mì dorí kórí, orí kórí, orí ìyá, orí rẹ̀ padà kò bá ọ, orí rẹ̀ ò ní takò ọ. Àwọn mẹ́ta tó lè fàárẹ̀ tó fi bojú wẹ̀yìn. One, ó fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú ìkìlọ̀ náà, ó fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú kìlọ̀ náà, ó fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú kìlọ̀ náà. Ọ̀pọ̀ nú ẹ̀yin tí ẹ wà nínú gbọ̀ngàn nítorí kí á lè padà sọ̀n tàbí pẹpẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́jẹ́ pé bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, ẹ kàn ń gbọ́ ni, ẹ sì fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú. Ẹlòmíà ti ẹ̀ wípé kí ni ọkùnrin máa ń sọ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí. Ọ̀rọ̀ náà bá ayé àwọn méèwí, wọn á sì fi ìbínú jáde kúrò nínú gúrúùpù. Wọ́n fi ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú ìkìlọ̀ Ọlọ́run bíyàwó Lọ́ọ̀tì náà ṣe fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú. Ìkejì tó ṣeé ṣe kó fi bojú wẹ̀yìn, nítorí tí kò rí ibi tí Ọlọ́run ti bínú rí. Ìyàwó Lọ́ọ̀tì ò rí bí Ọlọ́run ti bínú rí, kò rí bí Ọlọ́run ti bínú rí. Tó bá jẹ́ pé ó ti mọ ibi Ọlọ́run ti bínú rí ni, bóyá bí wọ́n ṣe sọ fún wọn wípé ẹ tètè máa sálọ, ẹ má bojú wẹ̀yìn, bóyá kò bá pa ọ̀rọ̀ náà mọ́. Ìkẹta, nítorí dúkìá rẹ̀, àwọn dúkìá tí ò ṣeé gbé kúrò ní kankan, tí ìró iná sọ ní Sódómù, tí ariwo àti òmìmí rẹ̀ tí ó dí agbègbè ibi tí wọ́n wà.
Dádì lágbájá, èyí ọkọ rẹ̀ nu, dádì lágbájá, góòlù mi ní etí gbà lọ́wọ́ ìyá lágbájá. Ọkọ rẹ̀ ọmọ kì í lọ pé mọ́wọ́ ẹ̀yìn o. Ṣé góòlù mi ọ̀sẹ̀gbẹ̀ náà nú? Kìrìsìtẹ́nì tó bá wọ ohun ayé mọ́yé ò lè padà sọ́hùn. Kìrìsìtẹ́nì tó bá wọ ohun ayé mọ́yà ọbọ̀. Ìró iná sọ ní Sódómù, omi mẹ́rẹ̀ ó dé ibi tí wọ́n wà. Ó rántí àwọn owó rẹ̀ tó yá àwọn ènìyàn tí ò tí ì rí gbà ní wìrìwìrì. Ó rántí àwọn ọkọ àwọn ọmọ rẹ̀. Ọ̀rọ̀ náà mọ̀ ti sẹ̀. Bàbá alágbájá yọmọ wànú náà. Àwọn ọmọ òun obìnrin tó ti lọ́kọ ńkọ́. Lọ́ọ̀tì mú ìdúró ẹ̀. Mo ti ṣe tí mo lè ṣe. Mo ti gbìyànjú ipá àti agbára mi. Àwọn ní ọ̀gbọ́n ìpè jẹ́ á lọ. Ọmọ ṣe o. Ìyàwó Lọ́ọ̀tì bá bojú wẹ̀yìn. Irọ́ ló pè é. Àfi bó ṣe di ọ̀wọ́n ayọ̀. Irọ́ nìwọ náà pè é. Pípọ́ lọ́rùn èé bínú. Irọ́ ló pè é. Pé kò sí ti ń jẹ́ ọ̀run àpáàdì. Àwọn míì kan tiẹ̀ gbàgbọ́ pé kò sí ti ń jẹ́ ọ̀run rere, pé bá a bá ti kú akú ni. Ẹni tí ó gbàgbọ́ nípa ọ̀run rere ò lè gbàgbọ́ nínú ìpadàbọ̀ wá Jésù. Ó ti pẹ́jù fún ìyàwó Lọ́ọ̀tì báyìí, ó ti dọ̀wọ́n ayọ̀. Kó tó pẹ́jù fún wọn náà, jọ̀ọ́ tètè ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. Lọ́ọ̀tì kò ṣe àyálò ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Lọ́ọ̀tì ò ṣe àyàwó ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Kúkú tiẹ̀, dákú tiẹ̀, kú mọ́ kúkú oníkù. Jẹ́ kí oníkú ó kúkú tiẹ̀. Ìwọ náà kúkú tiẹ̀, gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Bí gbogbo ayé bá ní wípé àwọn ò máa gbé ìgbé ayé àìtọ́, ìwọ mú ìdúró rẹ̀. Mo wípé Lọ́ọ̀tì kò ṣe àyálò ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Lọ́ọ̀tì kò yá ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Lọ́ọ̀tì kò bọ́rò. Ìyá alágbájá dákò yá mi ń sànà rẹ̀. Ìyá alágbájá jọ dákò yá mi ní àjọ rẹ̀. Lọ́ọ̀tì ọ̀yá ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Ọ̀pọ̀ ẹ̀yin èèyàn lẹ́ ń yá ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ẹ̀yin gan kọ́ lẹ dá. Oríṣi ọ̀nà mẹ́ta lèèyàn gbà di ẹlẹ́ṣẹ̀. Àkọ́kọ́, ó ní ẹ̀ṣẹ̀ tá a dá fúnra wa. Ẹ̀ẹ̀kejì, ó ní ẹ̀ṣẹ̀ tá a yá. Ẹ̀ẹ̀kẹta, ó ní ẹ̀ṣẹ̀ tá a jí. Ó lè dá ẹ̀ṣẹ̀ kó jẹ́ wípé ìwọ ló dá, o méèdì ẹ̀ fúnra rẹ̀. Ó lè yá ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ó sì lè jalè ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ tọ́ka sí lónìí, òun ni yíyá. Lọ́ọ̀tì ọ̀yá ẹ̀ṣẹ̀ ìyàwó rẹ̀. Ìrìn àjò àti padà sọ́ọ̀ kìí ṣe àjọrìn rárá. Rin tiẹ̀ kí n rin tèmi ní o. Ẹ̀yin ará, Lọ́ọ̀tì ò torí wípé ìyàwó rẹ̀ bojú wẹ̀yìn kí òun náà wá bojú wẹ̀yìn o. Lọ́ọ̀tì kò ṣe àyálò nínú ẹ̀ṣẹ̀ àìgbọràn ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀ nínú àwọn aláìmọ̀kànmọ̀kàn ọmọ Ọlọ́run tí máa ń ṣe lónìí. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ló ń yá ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ara bíbú a máa wù wọ́n bó bí wọ́n bá rí ẹni tí ń bóra. Ọmọ dúdú tó di pupa sì máa wù ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì náà. Wọ́n á wá lọ béèrè lágbájá, àwọn yìí mọ̀ dán lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀mọ̀ tí ń pupa, ẹ dákun, kírímù wo lẹ̀ ń lò? Ẹ sọ fẹ́mi náà, èmi náà fẹ́ pupa. Kí ló dé tí ò ń yá nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀? Olójú kòkòrò, olójú kòkòrò. Kò sí ní tó lè yá, o tó ń yá ẹ̀ṣẹ̀, o tó fẹ́ Ọlọ́run ọgbà ọ́. Ẹ̀gbọ́n oge àṣerége a máa wù wọ́n ṣe tí wọ́n bá rí àwọn asáradígí ènìyàn nínú oge àṣejásán. Bí ẹ bá múra tẹ́wọ̀n á tó lẹ irun ojú ń wù ọ́ náà. Kìrìsìtẹ́nì, irun ojú ń wù ọ́, fẹ́ máa lẹ̀ díẹ̀ tọ́lọ́ fi sí pé pẹ̀lú rí ọ̀tí Ọlọ́run kò lè tí Ọlọ́run ń gbé pé inú ẹ̀jẹ̀ rẹ níwà ẹni tẹ́lọ́rùn wa àfìgbọ́n bá yá ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ẹ̀gbọ́n, ọtí mímu a máa dá ọ̀pọ̀ lọ́rùn tí wọ́n bá dé àárín àwọn alámutọ̀ sí ṣòkòtò. Kí ló dé tí ò ń yá nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀? A máa wù wọ́n kí wọ́n di ọlọ́rọ̀ lọ́nà kọ́nà nítorí àwọn olówó òjijì tí wọ́n ń rí ní àyíká wọn. Kí ló dé tí ò ń yá nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀? A máa wù wọ́n bí ẹni pé kí àwọn náà padà di oníyàwó rẹpẹtẹ nítorí àwọn oníyàwó púpọ̀ tí ó wà ní àyíká wọn. Kí ló dé tí ò ń yá Nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Àkíyèsí, Kìrìsìtẹ́nì tí yóò bá padà sí ọ̀hún gbọ́dọ̀ pinnu tipátipátá. Lọ́ọ̀tì kò bá ìyàwó rẹ̀ pín nínú ìwà ìgbọràn rẹ̀. Bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ àti dé ìjọba ọ̀run, ó kúkú sàn kí oníkúlùkù ènìyàn kí wọ́n rin ìrìn àjò wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́, bí ọkọ rẹ ò bá ní àfojúsùn àti padà sí ìjọba Ọlọ́run, rin ìrìn àjò tiẹ̀ lọ́tọ̀. Bọ́kọ rẹ̀ bá lọ ohun Ọlọ́run, ó ní ọ̀lọ́. Bíyàwó rẹ̀ bá sọ pé ohun ọ̀lọ́ síjọba ọ̀run, ìwọ rin tiẹ̀ lọ́tọ̀, má jẹ́ òkó bá ọ. Bí àwọn ọmọ rẹ̀ bá sọ pé àwọn ọ̀lọ́, rin tiẹ̀ lọ́tọ̀, má jẹ́ wọn kó bá ọ. Bí àwọn òbí rẹ bí wọ́n bá sọ pé àwọn ọ̀lọ́, fi wọ́n lẹ̀, àwọn mọ̀, má jẹ́ wọn ó kó bá ọ. Lọ́ọ̀tì ò jẹ́ kí ìyàwó rẹ̀ ó kó bá. Bí ìyàwó Lọ́ọ̀tì ṣe dọ̀ wọ́n ayọ̀, Lọ́ọ̀tì ò padà bójú wo ìyàwó rẹ̀ lẹ́yìn. Ó fi ọ̀rọ̀ náà ṣe mọ́ kó ń bá. Hallelujah. Ẹ jẹ́ mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Ẹ̀yin aránú Olúwa, a kì í fi tipátipá mú ní rìn ìrìn àjò àti padà sọ́hùn. A yẹ fi tipá, Ọlọ́run gan fúnra rẹ̀ kò lè fi tipátipá mú adélé. Olúkúlùkù ni ó pinnu fúnra rẹ̀. Torí náà, má ṣe lérò wípé túláàsì mo gbọ́dọ̀ mú déjọba ọ̀run. Àbàmọ̀kọ́ mọ̀ dáwọ̀ gan padà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bí àwọn ọmọ ìjọ yín tí wọn ò bá ní àfojúsùn àti dọ́run, ẹ má tẹ̀sí bí wọ́n tẹ̀sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ lọ́jà kàńdá, wọ́n ti ya wèrè mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn lọ́wọ́. Ìránṣẹ́ Ọlọ́run sì mọ wàásù bẹ́ẹ̀, wọ́n sì mọ sọ́nu ọkàn wọn pé kí ni daddy ń sọ? Daddy, ọjọ́ ti lọ jàre, ẹ tètè sọ ń tẹ́ ẹ sọ, ká tètè jáde, ká sórí ọ̀fẹ́, ká máa lọ lé. Nígbà yóò ti wà lọ́kàn máa jọ, kò sí ní tí ìránṣẹ́ Ọlọ́run fẹ́ bá sọ́nù ọ̀rọ̀ Ọlọ́run tí ó wọ̀ wọ́n létí mọ́. Àwọn èèyàn rándanràndan tó kú ṣọ́ọ̀ṣì lónìí nu. Àwọn èèyàn rándanràndan, bọ́rọ̀ Ọlọ́run bá jáde sí wọn láwa ni wọ́n ń bá wí. Wọn ò bínú wa lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn ni wọ́n ti sọ̀rọ̀ wa fún pásítọ̀. Ẹ bẹ́ẹ̀ máa jọ ọ̀rẹ́ ọ̀bá láfojúsùn ìjọba ọ̀run, tó jẹ́ pé bó o ṣe ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ tó, ayé wọn ò yí padà. Wọ́n máa ṣe tiẹ̀ lọ́wọ́, má jẹ́ wọn ó kó bá ọ. Báwọn ọ̀bá lọ ká má lọ, ìwọ rí pé ó dùn ọ́ làkàkà òmòrídélé. Bí Kristi Jésù bá tó fẹ́, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa pàdé. Olùkọ́ni, àwa náà fẹ́ máa gba ọ́díò àti fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá darapọ̀ mọ́ iléeṣẹ́ ìrànṣẹ́ yìí ní orí WhatsApp. Ohun tẹ́ ò ṣe rè, ẹ fi àtẹ̀jíṣẹ́ "Mo fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́ Bíbélì" bẹ́ẹ̀ ti kọ́nù, ẹ wá fi ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703. Orúkọ tèmi ní olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí. Jésù ń bọ̀, ó dàbọ̀.